Aláròye máa wí o.
Lásìkò táwọn mùsùlùmí bá ń kírun lọ́wọ́ làwọn eléyìí máa ń jí mọ́tò wọn gbé. Àwọn àgbà bò wọ́n ní ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhun. Bẹ́ẹ̀ gan-an ló rí fáwọn géńdé méjì kan, Gwaza Bulus, ẹni ọdún 41, 42, tó ń gbé lágbègbè Sango Kataf nípínlẹ̀ Kaduna, àti Yahaya Ahmadu, ẹni ọdún 45, 45, tó ń gbé lágbègbè Kwakuti nípínlẹ̀ Niger, tó jẹ́ pé wọ́n ti jingíri nínú jíjí mọ́tò ayọ́kẹ́lẹ́ lásìkò táwọn tó ní wọ́n bá ń kírun ní mọ́ṣáláṣí lọ́wọ́. Aláròye gbọ́ pé ọjọ́ ọ̀hún ti pẹ́ díẹ̀ táwọn afurasí ọ̀daràn yìí ti máa ń lọ káàkiri ìgbèríko, pàápàá jùlọ làbújá, tí wọ́n á sì jí mọ́tò ayọ́kẹ́lẹ́ tó dáa lásìkò táwọn tó ní wọ́n bá ń kírun lọ́wọ́. Lẹ́yìn náà ni wọ́n á lọ tà wọ́n lówó pọ́ọ́kú fáwọn oníbàárà wọn. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìlú Àbújá, SP Wàsíù Abiodun, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Tọ́sídẹ̀ẹ́, ogúnjọ́ oṣù kẹfà ọdún yìí, sọ pé lọ́jọ́ 14 oṣù kẹfà ọdún yìí làwọn afurasí ọ̀daràn ọ̀hún lọ́ọ́ jí mọ́tò ayọ́kẹ́lẹ́ Toyota Corolla kan tí nọ́ńbà rẹ̀ jẹ́ ABC 72 NF ní mọ́ṣáláṣí Jímọ̀ ńlá kan tó wà nílùú Àbújá lásìkò tí ẹni tó ní ń kírun Jumat lọ́wọ́. Lójú ẹsẹ̀ tí wọ́n ti jí mọ́tò Toyota Corolla náà tán ni wọ́n ti wà á lọ sílùú Minna sọ́dọ̀ ẹni tí wọ́n fẹ́ẹ́ tà á fún. Lásìkò tí wọ́n fẹ́ẹ́ tà á ní mílíọ̀nù 6.5 náírà lọ́wọ́ àwọn ọlọ́pàá agbègbè náà tẹ̀ wọ́n. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá náà ni wọ́n wà tí wọ́n fi jẹ́wọ́ pé mọ́ṣáláṣí Jímọ̀ ńlá kan nílùú Àbújá làwọn ti jí mọ́tò náà gbé, táwọn sì fẹ́ẹ́ tà á lówó pọ́ọ́kú fún oníbàárà wọn. Àfi bí ẹyẹ àgbà ní ẹnì kejì rẹ̀ ìyẹn Yàyà ṣe ń kà fáwọn ọlọ́pàá náà nígbà tí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò. Òun ló sọ àṣírí àti ọ̀nà tí wọ́n máa ń gbà jí àwọn mọ́tò ayọ́kẹ́lẹ́ náà fáwọn ọlọ́pàá. Lára àlàyé tó ṣe làwọn ọlọ́pàá ọ̀hún ti ń ṣiṣẹ́ lórí rẹ̀ báyìí lọ́wọ́ láti fọwọ́ òfin mú àwọn yòókù tí wọ́n jọ ń ṣiṣẹ́ láabi ọ̀hún níbi yòówù tí wọ́n bá sá sí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.